Ẹ share live yìí, ẹ share live yìí. Ọ̀rọ̀ Tani Olohun la fẹ́ sọ, ẹ share live yẹn. A dẹ̀ máa bá àwọn mùsùlùmí sọ̀rọ̀. Yeah, ẹ share live yẹn, ẹ share live yẹn. Olóòótọ́ ò lè tán láyé. Àwa máa sòótọ́ kú ni. Ẹnìkan ò kì í pa ọmọ agogo lẹ́nu. Ọ̀rọ̀ Ta lọ́lọ́ la fẹ́ sọ, ẹ share live yẹn, share live yẹn kó pọ̀. Kí àwọn jàmáà pọ̀ ń bí, kí àwọn Kìrìsìtẹ́nì pọ̀ ń bí, kí àwọn oníṣẹ̀ṣe pọ̀ ń bí, torí a fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ máa bọ́. Ẹ share live yẹn. Oh God, mi ò fẹ́ iṣẹ́ mọ̀ pé tá a bá ti bẹ̀rẹ̀ sí mi fẹ́ padà sẹ́yìn. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ share live yẹn, ẹ share live yẹn lọ́wọ́ kan. Mo fẹ́ ká wọ 1,000 ká lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan náà. Ẹ jọ̀ọ́, ó máa ní ìdíkẹ́ tilẹ̀kùn yẹn, please. Ẹ má disturb mi rárá tọ́. Please, please, please help me to share this life. Share this life, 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 share this life. Ẹ share life yẹn, mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mi ò fẹ́ padà sẹ́yìn. Mo fẹ́ kí àwọn tí ọ̀rọ̀ yẹn tó kàn kán gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bóyá wọ́n máa fọwọ́ ọlọ́pàá wá gbé mi gan láàárọ̀ la ò tí mọ̀. Tí mi ò bá tí ì kú, òtítọ́ lèmi fẹ́ máa sọ. Tí n bá ṣe mí, tí bá wà lẹ́wọ̀n mò ń sòtítọ́. Tí bá wà nínú àjàlẹ̀ mò ń sòtítọ́. Òtítọ́ mo fẹ́ wá máa sọ. Ẹ share live yẹn, ẹ share live yẹn, ẹ share live yẹn, ẹ share live yẹn pa. Ẹ share live yẹn, ẹ share live. Mo fẹ́ kẹ́ wọ 1,000 kó tó di pa máa bẹ̀rẹ̀ program yẹn. Ẹ share live yẹn. Ẹ share fún àwọn mùsùlùmí. Ẹ share fún Kìrìsìtẹ́nì. Ẹ share fún àwọn oníṣẹ̀ṣe. Yeah, that's very good. Now we can start. My name is Adelano Adekunle Solomon, aka Talufeku Babagba one before, but now King Solomon for the whole universe. The only man that knows the secret of Oko and Punality, the only man that can talk truth to anybody and nothing will happen there. If anything happen, anything will spoil. If anything spoil, there will not be solution. Your fourth generation will suffer for it. Mo gbọ́ wípé wọ́n arrest Tani Ọlọ́run. When? Èmi ò mọ nǹkan tó ṣe o. Ṣùgbọ́n question tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin Mùsùlùmí tẹ́ ẹ arrest ẹ̀ rí. Nínú ẹ̀sìn Mùsùlùmí yẹn tẹ́ ń ṣe yẹn, ṣé nínú kéèyàn ní problem òun ni ìdùnnú Mùsùlùmí ni? Ó kì í jẹ́ kí n lò báyìí kó lè yé yín. Ṣé kí ọ̀tá yín, ọ̀tá Mùsùlùmí, ṣé kó ní problem ní ìdùnnú Mùsùlùmí ni? Àbí kí ọ̀tá Mùsùlùmí kó ronú pìwàdà? Èwo ni ìdùnnú yín níbẹ̀? Because látàárọ̀ mo ti ń rí fídíò oríṣiríṣi, ọwọ́ ti bá a, kò ní bọ́m̀bẹ̀, kò ní ṣe gbá, kò ní ṣàwo. I will repeat. Ṣé ẹ̀yin Mùsùlùmí, ṣé kí ọ̀tá ẹ kó ní problem ní ìdùnnú ẹ̀sìn Islam ni? Àbí kí ọ̀tá ẹ kó ronú pìwàdà ní ẹ̀sìn ní ìdùnnú ẹ̀sìn Islam? That is my question for you. Inú mi máa dùn tá a bá lè rí àfáà kan tó lè jáde tó lè dáhùn question yẹn. Ẹ̀sìn àlàáfíà òun la pè ẹ̀sìn Mùsùlùmí. Àwọn Kìrìsìtẹ́nì ń ṣoore fún Kìrìsìtẹ́nì, wọ́n ń ṣoore fún babaláwo, wọ́n ń ṣoore fún àfáà. Àwọn Mùsùlùmí kan ló ń fọlọ́pàá gbé èèyàn. Ẹ̀sìn àlàáfíà dà.
Ṣé ìjọ tí wọ́n ṣe wáàsí fún ẹ̀yin, sí ọjọ́ yẹn lẹ di mùsùlùmí? Ní ọjọ́ tí wọ́n ṣe wáàsí fún ẹ tí ò tètè gbọ́ yẹn, tọ́lọ́run bá tẹ pa ẹ́, ṣé wọ́n máa láǹfààní láti jẹ́ mùsùlùmí lónìí? Ẹ wo nǹkan tẹ́ sọ ìgbàgbọ́ ayé dà. Ó mà ṣe o. It is a pity for this generation. Ọ̀rọ̀ tí ń fẹ́ sọ pọ̀, mo ń tó bọ̀ ni o. Mo bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn mùsùlùmí ni o. Ó dẹ̀ dá mi lójú wípé nǹkan tí majority àwọn mùsùlùmí ń ṣe yìí, kì í ṣe inú gbogbo mùsùlùmí ló dùn sí, because àwọn mùsùlùmí kan wà tó ka Quran tí Quran yé. Àwọn ẹ̀dá kan wà, wọn ò ka tùtùrùtù nínú Quran. Àgbọ́sọ, àgbọ́sọ, àgbọ́sẹ ni wọ́n máa ń ṣe. They don't know anything about Quran. Ẹ jọ̀ọ́, mo máa ní ìdàfà tó máa dáhùn question yẹn. Ṣé kí ọ̀tá Islam, ṣé kó wà ní problem ní ìdùnnú Islam, àbí kí ọ̀tá Islam kó ronú pàdà kó di Islam ní ìdùnnú Islam? That is first question. Second question: ṣé ọjọ́ tí wọ́n ṣe wáàsí fún wọn ni wọ́n ronú pàdà tí wọ́n di mùsùlùmí, tó di aláàjì, tó di ìmáàmù, tó di àfáà? Ṣé o ò sórí kunkun rí? Ṣé wọ́n ò bú ènìyàn rí? Ṣé wọ́n ò ṣẹ̀ Ọlọ́run rí? Àfìgbà tí wọ́n fi Kòránì ba ayé wa jẹ́ nílẹ̀ Yorùbá. Wọ́n gbé ọmọ Yorùbá lọ sí sẹ́ẹ̀lì. Ọmọ Yorùbá dẹ̀ bọ́ ìta, inú wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí í dùn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí í rẹ́rìn pé Ọlọ́run mú, kò ní bọ́ ńbẹ̀ lẹ́nu onígbàgbọ́, ibẹ̀ ló máa kú sí. Tó bá wá kú síbẹ̀, kí lè rí ẹ? Títa lọ́lọ́run bá kú síbẹ̀, irú ta ni Ọlọ́run 1 million máa jáde. Àwọn olóòótọ́ ò lè tán láyé, àṣebí ò dẹ̀ lè tán. Ẹ̀yin ènìyàn wọ̀nyí, ẹ ti jẹ́ kí ìgbàgbọ́ rùn sí ènìyàn láti ṣe. Ẹ̀yin mùsùlùmí òdodo tí ẹ ní, tí ẹ mọ Quran tó dájú, tí ẹ jẹ́ mùsùlùmí òdodo, wọ́n fẹ́ bà ẹ̀sìn yìí jẹ́. Wọ́n fẹ́ sọ ẹ̀sìn mùsùlùmí lórúkọ tí ẹ ò jẹ́. Àwọn kìrìsìtẹ́nì, Àgbàlá Gabriel ó ń ṣoore fáwọn ènìyàn, ẹ̀yin fọlọ́pàá gbé èèyàn. Ẹ̀sìn àlàáfíà dà? Lórí kíni ó bú mi? Wọ́n bú Jésù nínú Bíbélì. Ó dẹ̀ dá mi lójú gan, wọ́n máa bú ànábì gan nígbà tó wà láyé. Ẹni tí wọn ò bá bú mọ́ kì í ṣe ènìyàn. Ẹ mọ iye èèyàn tó ti bú Tinubu ni. Ìgbàgbọ́ yín dà? Where is your faith? Kí lẹ́ ń practice? What are you teaching people? So mọ̀ wípé bí wọ́n ṣe ṣe yẹn, ìjọ tíwọ́ náà bá ṣẹ̀ Ọlọ́run, bí ọmọlàkejì ẹ bá ṣẹ̀ ẹ́ tó sọ pé ò lè dáríjì, ìjọ tíwọ́ náà bá ṣẹ̀ Ọlọ́run, má retí ìdáríjì o. That is point one. Nǹkan question tí fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin mùsùlùmí nìyẹn. Náà mo ń padà sọ́dọ̀ àwa oníṣẹ̀ṣe. Ẹ̀yin oníṣẹ̀ṣe, àá, kí ló ṣẹlẹ̀? Problem yìí ti wà láàrin yín ti pẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá. So kò wá sí oníṣẹ̀ṣe kan tó wà ní post tó lágbára ní Nàìjíríà. Ẹ̀yin oníṣẹ̀ṣe mélòó lẹ lọ sí kóòtù lénìí? So kò sí oníṣẹ̀ṣe tó jẹ́ DPO. A ò ní oníṣẹ̀ṣe kankan nínú governor. So kò sí oníṣẹ̀ṣe kan tó ṣe ọlọ́pàá. So kò sí adájọ́ oníṣẹ̀ṣe kan. Kò yẹ kí Tani Olohun sùn síbẹ̀ yẹn. Kò pààyàn náà, kò jalè, kò dófàdíyà. Wọn ló bú ènìyàn, ó sọ̀rọ̀ sí ènìyàn. Àwọn mùsùlùmí náà ti sọ̀rọ̀ sí èèyàn rí. Kò sẹ́ni bọ́dì tí a kò sẹ́dá tó wà láyé tí a ò tí ì bú rí. Ẹ̀yin ọmọ Yorùbá, Nígbà tí arákùnrin yìí bá jáde báyìí níbi tó wà yìí, ẹ bá wa máa comment òfò sísàlẹ̀. Ó yá, a wà lẹ́yìn ẹ̀, àṣegbá àṣàwò. A máa rí kankan nínú yín ní kóòtù. Tó bá jẹ́ wípé ẹ wà ní ìṣọ̀kan, ẹ̀yin ọmọ Yorùbá, tí ìṣẹ̀ṣe yẹn ó sì ń function lóòótọ́, kò yẹ kí Ta lọ́lọ́run sùn síbẹ̀ yẹn. Ọlọ́run nìkan lálágbára o. Kò sí alágbára lọ́wọ́, kò sí alágbára kankan níbi kankan. Ọlọ́run nìkan, ọba tó dá ayé àtọ̀run nìkan lálágbára. Ah, ó dùn mí, ó dùn mí. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ mà kú oríire láyé o. Bẹ́ẹ̀ ṣe gentle tó, bẹ́ẹ̀ náà lèrò ṣe ń pọ̀ sí i. Àṣé pé ìwà lẹ̀sìn, ìwà lẹ́yìn, ìwà làwọn Kìrìsìtẹ́nì fi kó àwọn ọmọ yìí rọra. I come again. Ẹ lọ ẹ gọ́gùn fóònù yìí wípé ẹ̀sìn wo ló láàjì jù ní gbogbo àgbáyé? Kìrìsìtẹ́nì ni. Why? Torí wọ́n ní ìwà ìrẹ̀lẹ̀, wọ́n rárá gba nǹkan sí. Wọ́n ní àgbà tí kì í bínú lọ́mọ ẹ̀ ń pọ̀ jọjọ. Ẹ̀dẹ̀ sọ ẹ̀sìn wa di, ẹ̀dẹ̀ sọ ẹ̀sìn mùsùlùmí di ẹ̀sìn ìgbà bí ìgbà tó ń gba gáràjì, tí àwọn hooligans ń gba gáràjì. Síbẹ̀síbẹ̀ máa ṣe rè kí lè rè yín? A máa arrest ẹni, a máa fọwọ́ òfin gbé, a máa ṣègbà, a máa ṣàwo. Gbogbo nǹkan ló mà ní táìmù, gbogbo nǹkan ló mà lákòókò. Abacha tó gbé Ọbásanjọ́ lọ́jọ́ kìíní ànádà, where is he today? Ó mà ṣe o, kò ní bọ́m̀bẹ̀. Àti wà, ó ti wà ní sẹ́ẹ̀lì, wọ́n ní kó padà wá ní October. Tó bá òun kó lo 10 years níbẹ̀. Tẹni bẹ́gi lójú igi arúwé. Èmi ò dájọ́ nípa kan tẹ́ tó tiẹ̀ mọ́ àti kan tẹ́ tó tiẹ̀ mọ́. Nǹkan tí mo bá yín sọ ni wípé ẹ̀sìn àlàáfíà, a gbọ́dọ̀ máa rí sáìnì àlàáfíà níbẹ̀. Ẹ̀sìn àlàáfíà, a gbọ́dọ̀ máa rí ẹ̀mí ìdáríjì níbẹ̀. Ẹ̀sìn àlàáfíà, a gbọ́dọ̀ máa rí ẹ̀mí ìkóra ẹni ní ìjánu níbẹ̀. Ẹ̀sìn àlàáfíà, a gbọ́dọ̀ máa rí àpẹẹrẹ àlàáfíà níbẹ̀. Ó dùn mí o, ó lágbára gan o. Ẹ̀yin ìjọba Nàìjíríà àti dọ́dọ̀ yín, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin, mi ò rí àwọn àfáà bú o. Ẹ̀yin ìjọba Nàìjíríà ni mo bú. Wọ́n ní kí Sòbíà tún dégbò, wọ́n ní Olúgọ̀bẹ òun là ń ké sí. Gbogbo ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, kò sí lè tí ẹ̀ gbọ́n bẹ́ẹ̀ o. Gbogbo yín àárín ìlú lẹ́wà o, gbogbo yín lẹ́wà lórí íńtánẹ́ẹ̀tì o. Ọmọ gọ́fìnà wà lórí íńtánẹ́ẹ̀tì o, ọmọ pírẹsidẹ̀ntì wà lórí íńtánẹ́ẹ̀tì o, pírẹsidẹ̀ntì fúnra ẹ̀ wà lórí íńtánẹ́ẹ̀tì o, àyìn adájọ́ tẹ wà ní Nàìjíríà wà lórí íńtánẹ́ẹ̀tì o. Ẹ dẹ̀ fọwọ́ tìgbọ̀n, gbogbo nǹkan dẹ̀ ń bàjẹ́ lọ ní Nàìjíríà. Ẹ dẹ̀ bísí pẹ̀lú owó wípé kí ló kàn mí, bó bá wọn kọ́ para wọn tán. Bíbélì sọ wípé tó bá mọ rere tó bá ṣe, ó ní ẹ̀ṣẹ̀ ní fún ẹ. Gbogbo yín lẹ mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin yẹn, ìtẹ ẹ̀tọ́ ẹni lójú ni, ìfọwọ́ọlá gbá ẹni lójú ni. Mo gbọ́ ìgbà tí àfáà kan sọ̀rọ̀ lọ́sàn-án. Ẹ̀ a ò ní kí wọ́n má ṣe ẹ̀sìn wọn, ṣùgbọ́n kán lọ máa ṣe ní kọ́nà. Mo gbọ́ ìgbà tóbìnrin kan náà ń sọ̀rọ̀. Ó ní ẹ̀ àwọn Kìrìsìtẹ́nì náà wà nílọrin o, ṣùgbọ́n tẹ bá máa rí àwọn Kìrìsìtẹ́nì nínú Ìlọrin, inú igbó. Kábíyèsí Elédùmarè. Ẹ jọ̀ọ́, àwọn mùsùlùmí tó wà ní Òṣogbo, ṣé inú igbó náà kọ́ mosque? Ṣé inú igbó náà kọ́ mosque sí ni? Àwọn mùsùlùmí tó wà nílé Ifẹ̀, ṣé inú igbó lẹ lé wọn sí ni? Ọ̀rọ̀ ò dùn lẹ́nu yín. Ẹ má ṣàbòsí, àbòsí ò dáa. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ má bà Nàìjíríà jẹ́.
Ẹ má create hatred sínú àwọn ọmọ wa. Ẹ ti practice nísìn. Anywhere táwọn ọmọ Ìlọrin bá dé, irú ojú wo lẹ fẹ́ kí wọ́n máa fi wò wọ́n? Ẹ má bàyé wa jẹ́. We are Yorùbá. Ẹ tó bá mọ̀ wípé ìrun kíkí ló pè wọ́n, jẹ́ kó máa kírun. Ẹ tó bá mọ̀ wípé ẹ careful, ìwọ tó sọ pé kí careful yáyé ẹ máa bàjẹ́, jẹ̀tìjẹ̀tì orí ẹ máa bàjẹ́, ó máa sánkú ni. Bó o bá jẹ́ governor, ayé ẹ máa bàjẹ́. Bó o jẹ́ sójà, ayé ẹ máa bàjẹ́. Bó o jẹ́ ọlọ́pàá, ayé ẹ máa bàjẹ́. Ìwọ tó sọ pé kí n wà careful yẹn ni mo ń bá wí o, torí kì í ṣe ní kì í ṣàná tí mo ti ń sọ fún yín wípé èmi ń wá ikú kiri, wípé mo fẹ́ kú, wípé òótọ́ lèmi fẹ́ sọ kú. Ìyálà yá bàbá alákú bàbá wa sọ pé kí n wà careful. Careful tí ẹ sọ fún ara yín títí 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 tí ayé yín fi bàjẹ́ mọ́ yín lórí, tẹ́ fi sọ everything upside down, kẹ́ ara pa gbogbo yín dànù. Kémi wà be careful, ikú máa pa ẹ́ dànù ní òní sóríire. Anybody tó bá tó wá ẹ̀sùn fún mi, ikú máa pa á. Iṣẹ́ tá a rán mi lèmi ń jẹ́ yìí. Tí bá ti sòótọ́ fún yín tán, ẹ rán mi lẹ́wọ̀n. Tí bá ti sòótọ́ fún yín tán, ẹ wá arrest mi lọ́la. Tí bá ti sòótọ́ fún yín tán, ẹ ṣe nǹkan tó bá wù yín. Tí bá ti sòótọ́ fún yín tán, ẹ lọ jail mi. Èmi wá sòótọ́ láyé ni. Gbogbo ilẹ̀ mọ̀ pé mo ní ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ẹ lè rí mi kí gbèsè yìí Kìrìsìtẹ́nì. Gbogbo ilẹ̀ mọ̀ pé mo ní ṣọ́ọ̀ṣì, ẹ ò lè rí mi kí gbèsè yìí ṣẹ̀ṣe. Gbogbo ilẹ̀ mọ̀ pé mo ń jẹbọ. Gbogbo ilẹ̀ mọ̀ pé mo ń ka Quran, ẹ lè rí mi kí gbèsè yìí mùsùlùmí. Òtítọ́ lèmi máa ń jà fún. Ẹ ń ba ayé jẹ́, ẹ ń da gbogbo nǹkan rú, ẹ ń create hatred sí àárín àwọn ọmọ Yorùbá. Mo ń sọ̀rọ̀, ó ń sọ fẹ́mi pé kí wà be careful, ikú máa pa ẹni, ó ní sóríire. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, àwọn ọba yóò lè sọ, torí tí wọ́n bá sọ, wọn ò ní fún wọn ní salary. Wọ́n mọ̀ wípé nǹkan tí mo ń sọ reality ni, but tí wọ́n bá sọ, wọn ò lè fún wọn ní salary, wọ́n lè gbẹ́sẹ̀ lé salary wọn. Èmi ń sìn, anybody ò fi mí jọba. Wọn ò dẹ̀ bí yín kúkẹ́ má fún mi lówó. Mo fẹ́ yàgbẹ́, ẹ̀yin lẹ máa sanwó. Mo fẹ́ tọ̀, ẹ̀yin lẹ máa sanwó. Ìjọba ò fi mí jọba, ẹ ò kówó oyè lé mi lórí. Mo ní àǹfààní láti sọ ọ̀kọ́ tó bá wù mí. Tí bá dẹ̀ ti sọ, ẹ sì fẹ́ nu yín. Do what you like. This is what I'm saying. Ẹnìkan ò ní right láti máa dúnkokò mọ́ anybody ní ẹni ìlú ní Nàìjíríà. That is ìtẹ̀tọ́ ẹni lójú, ìfọwọ́lágbá ẹni lójú, kò dáa. Ó ń ba ìlú jẹ́, ó ń create hatred, ó ń fa ìlú sẹ́yìn, ó ń fa ìlọsíwájú ìlú sẹ́yìn. Ẹ ò gbé program sílẹ̀ wípé àwọn mùsùlùmí promote àwọn èèyàn kan níbì kan o. Ẹ gbé program sílẹ̀ wípé àwọn mùsùlùmí o, wọ́n ń ṣe program kan o tó lè jẹ́ kéèyàn ní lọ síwájú o. Program tẹ́ ṣe ni pé kẹ́ máa fọlọ́pàá gbé èèyàn. Is that religion? What are you preaching? Kí ló ṣe? Formation of character. A ò gbé Tani Olohun torí ti ẹ̀sìn o. Kí ló ṣe o? Defamation of character. Ṣé kán lọ bá yín wú, ṣé kán lọ bá yín wú àwọn, ṣé kán lọ bá yín wú àwọn fídíò tí ẹ ti ṣe, tẹ́ ti ṣe jáde, tẹ́ ti defame everybody? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Aso Rock, tí Tani Olohun bá lọ ọjọ́ 3 ní cell tó wà yẹn, ìṣẹ̀ṣe máa wọlé pátápátá, ẹ̀ ní gbúròó ìṣẹ̀ṣe mọ́. Èmi ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. I repeat, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ sójà, tẹ́ jẹ́ ọlọ́pàá, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ òdodo, tẹ́ fẹ́ òtítọ́, tí Tani Olohun bá lọ ọjọ́ 3 níbi tó wà yẹn, Ìṣẹ̀ṣe máa parẹ́, ẹ ní gbúròó ẹ̀ mọ́. Ṣé mọ̀ pé nígbà tẹ́ bá forí kówó yín lọ́hùn, wọ́n sọ fún yín pé kẹ́ lọ tẹsẹ̀ lébọ̀, ẹ ní rí lè padà sí mọ́. Èmi ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé defamation of character la fẹ́ máa treat ní Nàìjíríà, àwọn àfáà tó máa wà lẹ́wọ̀n máa pọ̀ o. Ah! Wọ́n ti ṣépè sọ lẹ́sẹ̀ẹ́sẹ̀ jìnnà, wọ́n ti rí dínkù wọn jìnnà, wọ́n ti sọ̀rọ̀ sí wọn jálajàla jìnnà. Kìrìsìtẹ́nì ńkọ́? Èèyàn mélòó ẹ Kìrìsìtẹ́nì wọ́n? God man, ẹ̀yin ìjọba Nàìjíríà, ṣé èkó tẹ́ fẹ́ máa ṣe rèé? Ṣé èkó tẹ́ fẹ́ máa ṣe rèé? Àwọn nǹkan tó ní mínì tó yẹ ká bójútó, a ò bójútó. Defamation of character. Ta ló wà láyé tó hàn kí n bú? Ta ló wà láyé tó hàn kí n sọ̀rọ̀ sí? Instead of us to talk about what can bring promotion to our generation, I want treat nǹkan tí ò ní láárí, nǹkan tó wà reasonable. What a generation! Àwọn mùsùlùmí wọn ò jẹ́ ká sùn, Kìrìsìtẹ́nì ò jẹ́ ká sinmi, àwọn babaláwo wọn ò jẹ́ ká ní sinmi. Is it compulsory we do a religion? Tá a bá ń ṣe religion tó o bá pay wa, ẹ cancel everything, kólúkàkú lọ́ọ́ máa sin Ọlọ́run ẹ̀ nínú ilé ẹ̀. Wọ́n gbọ́ nígbà tí Olúwo of Ìwó ń sọ̀rọ̀ kan lórí BBC lọ́sàn yìí. Ó ní orò tó bá sọ pé òun ò fẹ́ rí ènìyàn ní kó máa lọ sínú igbó. That is the key. Ṣùgbọ́n lójú ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀sìn kan tó sọ kò dáa. Ẹni tó dákú lóru tó fẹ́ gbé lọ bí iṣẹ́, wọ́n ní wọ́n séde kó lọ kú sílé torí pé ẹ séde àbí. We need to modernize many things. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ ò gbúdọ̀ ṣe àbòsí lórí ọ̀rọ̀ Ìlọrin o. Tẹ bá ṣe àbòsí lórí ọ̀rọ̀ Ìlọrin, àtàbàrà ilé, àtàbàrà oko. Ẹ má gbígi oró o. Nǹkan tí èèyàn bá ṣe lé ní ìtàn ní lọ́la o. Mi ò wá síbí láti wá defend ìṣẹ̀ṣe. Mi ò wá síbí láti wá defend Kìrìsìtẹ́nì. Mi ò wá síbí láti wá defend Mùsùlùmí. Mo wá síbí láti wá defend òtítọ́ àti nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Màá tó wá repeat ẹ̀ kó tó di pé màá máa lọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà níbí, tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, tí ẹ dẹ̀ fẹ́ òtítọ́, tí ẹ dẹ̀ wà nípò agbára ní Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòtítọ́, tí ẹ fẹ́ràn òtítọ́, tí ẹ jẹ́ Mùsùlùmí, tẹ́ dẹ̀ like òtítọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ jẹ́ oníṣẹ̀ṣe, tẹ́ wà nípò agbára ní Nàìjíríà, tẹ́ dẹ̀ fẹ́ràn òtítọ́, tí Tani Olohun bá lo ọjọ́ 3 ní cell yẹn, ìṣẹ̀ṣe máa parẹ́ ráúráú, ẹ̀ ní gbúrú ẹ̀ mọ́. Àlejò ló máa jọba lórí gbogbo yín. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Ẹ tó bá tara ilé rẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n. Nígbà tí arákùnrin bá ń sọ̀rọ̀, a máa ń rí comment oríṣiríṣi. A rí yín ní kóòtù lénìí o. Tó bá yẹ pé call ẹ fẹ́ pè, ẹ tè pé kóòtù yẹ kẹ́ pè kí máàní ẹ kó padà sílé, kan wá yanjú ọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ nílùú Ìlọrin. Ṣé Ìlọrin ò pẹ̀lú Nàìjíríà ni? Ṣé èèwọ̀ ni fún oníṣẹ̀ṣe láti ṣe ọdún ní Ìlọrin ni? Ṣé èèwọ̀ ni fún Kìrìsìtẹ́nì láti wà ní Ìlọrin ni? Ṣé Mùsùlùmí nìkan ló gbọ́dọ̀ wà ní Ìlọrin? Ẹ jẹ́ ká ẹ sọ fún gbogbo àwọn ọmọ Ìlọrin àti àwọn ènìyàn kí wọ́n lè gbọ́, kóníkàkùn lè mọ̀. Kí Mùsùlùmí tó wà lóṣogbo kí wọ́n padà sí Ìlọrin kó lọ máa ṣe. Torí mo máa ń gbọ́ ẹni tó bá fẹ́ ṣe Ọ̀ṣun kó gbọ̀nà Òṣogbo lọ, bóyá kó gbọ̀nà Ọ̀ṣun lọ o. Ẹni tó bá fẹ́ ṣe Mùsùlùmí kó gbọ̀nà Ìlọrin lọ. That is all. Tó bá yẹ kó wà ní constitution Nàìjíríà, a ò sọ pé, mi ò sọ pé ó wà kàbí kò sí, torí mi ò kàwé. Ṣùgbọ́n tó bá wà, ẹ jọ̀ọ́, ẹ kà jáde fún wa wípé ẹni tó bá ti fẹ́ ṣe ìbílẹ̀ o, kó gba ọ̀nà Òṣogbo lọ. Ẹni bá dẹ̀ ti fẹ́ ṣe mùsùlùmí ẹ̀, kó gba ọ̀nà Ìlọrin lọ. Ẹ jẹ́ kó yé wa. Tí ò bá dẹ̀ síkẹ̀, ẹ sọ fún àwọn àfáà tó wà nílọrin wípé ní Nàìjíríà o, ààyè wà fún anybody láti practice ẹ̀sìn tó bá wù ú, ṣùgbọ́n ẹ̀sìn ẹ o, má fi dí tọmọlàkejì ẹ lọ́wọ́. That is the reason why mo like Ọba Olúwo yẹn gan. If you hear that man very well, Ọba Olúwo, tẹ́ bá gbọ́ dáadáa, ó ní point. Ó ní orò tí ò rí ènìyàn pé òun ò fẹ́. That is it. Ọmọ fẹ́ lọ sí school àárọ̀, ẹni ẹsẹ̀ de. That is stupidity. Ó ní ká modernize it. We need to modernize it. We need to, nǹkan tá a bá rí wípé nǹkan tí bá ń ṣe tó ń dí àlàáfíà ọmọlàkejì mi lọ́wọ́, ká modernize ẹ̀. Nǹkan tí àwọn bàbá wa ṣe tí a rí pé kò dáa, ká ṣàtúnṣe sí. That is the key. Kò sọ wípé kẹ́ pa gbogbo ìṣẹ̀ṣe rẹ́. No. Ó ní ìlù tó ń lù tó fi ń jíun láàárọ̀, ó ní ìṣẹ̀ṣe ni. Agbádá tó ń wọ̀, ó ní ìṣẹ̀ṣe ni. And that is what we call ìṣẹ̀ṣe. Nǹkan tó rọ̀ mọ́ ìṣẹ̀ṣe pọ̀, ṣùgbọ́n àwọn nǹkan tó lè máa dínà àlàáfíà ìlú lọ́wọ́, nǹkan tó lè máa dènà ọmọlàkejì wa, ẹ jẹ́ ká cancel ẹ̀. Mi ò mọ̀ bóyá àwọn mùsùlùmí Ìlọrin sì, bóyá wọ́n tún gbé orò, kò yé mi. Ló fà tẹ́ fi sọ wípé oníṣẹ̀ṣe ò gbọ́dọ̀ jáde kó wá sí ọdún ní ìgboro. Ẹ máa rí ṣọ́ọ̀ṣì Rìdíìmù, Kérúbù àti Séráfù tó ń múlé tira, olúkálùkù á sì sọ òru ẹ̀, á dẹ̀ lọ, ìjà ò ṣẹlẹ̀. Ẹni tó bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ sí, kó ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe kírun ẹ̀, kó kírun ẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe Jésù Jésù ẹ̀, kó lọ pé Jésù ẹ̀. Kí ló fa ìjà? Kí ni ṣé èkó tó yẹ ká máa rán mọ́ ní this time around lélẹ́yìí? Oúnjẹ ò sí láàrin ìlú, kò síṣẹ́ gidi, gbogbo wa di àfáà, gbogbo wa di pásítọ̀, gbogbo wa di aláwo kalẹ̀ nínú ìyà, nínú ìṣẹ́. Àtijọ́ tẹ́ ti ka Kòránì, mi ò rí nǹkan tẹ́ mú, mi ò rí nǹkan gidi kan tẹ́ mú jáde inú ẹ̀. Àtijọ́ tẹ́ ti ka Bíbélì, mi ò rí nǹkan gidi kan tẹ́ dá sí pẹ̀lú ọpọlọ tó wà ní Bíbélì. Àtijọ́ tẹ́ ti ka odù Ifá, mi ò rí nǹkan gidi kan tẹ́ ṣe ń bẹ̀. Jù wípé kẹ́ máa pariwo òfò, kẹ́ máa fọ́nbù òfò láàrin ìlú. We can do this, we can do that, we can do this, and you cannot do anything. Agbára tí ẹ ní tí ẹ lè fi improve country yín, ẹ kó agbára òfò dànù. Mùsùlùmí mélòó ló ti ṣe aeroplane? Kìrìsìtẹ́nì mélòó ló ti ṣe aeroplane? Aláwo mélòó ló ti ṣe aeroplane? No! Àwọn kèfèrí ló ṣe aeroplane tẹ́ ń wọ̀. Àwọn kèfèrí ló ṣe mọ́tò tẹ́ ń wọ̀. Àwọn ọmọ tí wọn ò kì í ṣèyàn Ọlọ́run lójú yín, òun ló ṣe aeroplane tí ẹ gùn lọ sí Mecca. Òun ló ṣe aeroplane tí ẹ gùn lọ sí Jerusalem. What is your achievement? Ẹ wá gbé ẹ̀sìn lórí gangan. Ọlọ́run wò yín, ó fi ń sí yẹ̀yẹ́ wípé àwọn arìndìn ọmọ, àwọn aláìlọ́pọlọ, àwọn aláìníṣẹ́ lápá. Ah, who swear for this generation? Who swear for this generation? Who swear for this generation? Odidi àfa ènìyàn Ọlọ́run wá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ó ní wọ́n ti arrest ẹ̀, kò ní bọ́m̀bẹ̀. So ìbànújẹ́ ọmọlàkejì ẹ ló máa ń pàwọ́ láyọ̀. Ìdùnnú ọmọlàkejì ẹ ò jẹ́ ìkankan fún ẹ. Jù pé kó sọ wípé ọmọlàkejì ẹ ti kú, inú àwa dùn wípé tí ẹ bá ó mọ̀ wípé ọ̀tá ẹlẹ́ni lè di, ó lè di aláìnú ẹ lọ́la ni. Ẹ kò sí àròjinlẹ̀ fún ẹ̀yin ènìyàn wọ̀nyí. Ẹni tó jẹ́ ọ̀tá ẹlẹ́ni lè di ọ̀rẹ́ ẹ lọ́la. Ẹni tó jẹ́ ọ̀tá ẹlẹ́ni lè ṣe nǹkan gidi fún ẹ lọ́la. Ẹni tó jẹ́ ọ̀rẹ́ ẹlẹ́ni lè pa ẹ lọ́la. Kí ló dé? What's the problem, man? Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin náà tí wọ́n bá kó ẹjọ́ wá bá yín, ẹ máa wo àwọn ẹjọ́ dá sí i. Ẹ jẹ́ ká máa wo àwọn ẹjọ́ dá sí i. Àwọn important ẹjọ́ wà ní Nàìjíríà tó yẹ kẹ́ bójútó. Àwọn ẹjọ́ ìpànìyàn wà níbẹ̀, rapist wà níbẹ̀, killing wà níbẹ̀. Ẹni tó yẹ kó wà nílé ẹ̀ ń sìn kó máa jẹun, ẹ tó ti yẹn mọ́ cell, ẹ tún fi ń waste owó ìjọba. Ẹni kó wà ní remand fún 21 days, ṣé kì í ṣèjọba náà máa bọ́ owó tó yẹ kó fi bẹ́ẹ̀ lòmíì tó yẹ kó máa jẹun nínú ilé, ẹ tún waste ẹ̀ sí lórí. Ẹ jẹ́ ká fèsì kan tó ní meaning ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, Nàìjíríà is 61 years old or 62.
Ẹ má yẹ ká máa ṣe bọ́mọ kékeré. Ẹ jẹ́ ká bójútó nǹkan tó wà important. Bíi pé a ò níṣẹ́ lápá ni, bíi pé a ò mọ àkọ́tà ń ṣe ni. Èmi ò kàwé, ẹ̀yin lẹ kàwé. Ẹ jẹ́ ká think before you do. Think before you do. Wọ́n mú o, kí ló ṣe? Ó bú àgbà, ó bú ànábì wa, ó bú kínní. Ṣé èèyàn kan lè gbèjà èèyàn kan ni? Ọlọ́run ló máa ń gbèjà èèyàn. Nígbà tí èèyàn bá lè arrest ẹ, tọ́lọ́ bá wá arrest ẹ ńkọ́? Arrest Ọlọ́run ò máa dà, ìbínú Ọlọ́run ò máa dà. A ò ní rí ìbínú Ọlọ́run o. Ẹ̀yin mùsùlùmí òdodo tẹ́ ka Quran tó yé yín, ẹ pé àwọn ọmọ yín sí ọ̀dà. Kì í ṣe bí àwọn bàbá wa ṣe ń ṣe ẹ̀sìn yẹn leléyìí o. Kì í ṣe bí àwọn bàbá wa ṣe bẹ̀rẹ̀ ẹ̀sìn mùsùlùmí leléyìí o. Wọ́n ti fẹ́ bà ẹ̀sìn, wọ́n ti fẹ́ sọ ẹ̀sìn lórúkọ o. Tí a ò bá tètè tọwọ́ ọmọ wọn bá sọ, eléyìí tó máa ṣe nílẹ̀ Yorùbá máa ju ti Kánò o. Ó ti ń wọ̀ wọ́n lára bọ̀ díẹ̀díẹ̀ o. Ó ti ń wọ̀ wọ́n lára bọ̀ díẹ̀díẹ̀ o. Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ̀yin tẹ́ gbé òtítọ́ dání nínú Islam, ẹ pe àwọn ọmọ yín tó ọ̀dà. Ẹ má yẹ kán bà ẹ̀sìn yín jẹ́. Mùsùlùmí lọ́jọ́ títí ẹ, pásítọ̀ lọ́jọ́ títí ẹ, oníṣẹ̀ṣe náà lọ́jọ́ títí ẹ. Nígbà tí wọ́n bá ṣe nǹkan míì lọ, ṣe nǹkan míì lọ, ṣe nǹkan míì lọ, ṣe nǹkan míì lọ, wọ́n ní ẹ lọ tẹsẹ̀ ẹ lébọ̀, ẹ lọ tẹsẹ̀ ẹ lébọ̀. Kì í sọ̀dọ̀ pásítọ̀ náà sọ pé kán lọ o, kì í sọ̀dọ̀ àfáà o, ọ̀dọ̀ babaláwo ni o. Olúkànùkùn ló ní ìdí pàtàkì tọ́lọ́ ṣe dá wọn. Ẹ má yẹ ká máa nira wa lára mọ́. Yorùbá ni gbogbo wa. Ẹ wo ìjà, ẹ wo ìjà tó wá fi Kòránì dá sí wa láàárín. Ẹ wo ìjà tó wá fi Bíbélì dá sí wa láàárín. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Nǹkan tá a bá mọ̀ wípé ó wà nílẹ̀ Yorùbá tí ó kún díẹ̀ káàtó, ẹ jẹ́ ká ṣàtúnṣe sí. Irúfẹ́ ilé tí ọba Olúwo sọ yẹn nísìnyí wípé ọ̀rọ̀ pé à ń séde ẹ̀ka ń sú ẹ̀, kò sí nǹkan tó jẹ́ pé kéèyàn máa séde. Ẹ má fi tiyín disturb ẹlòmíràn sí ẹ̀sìn ẹ láyè títí ara ẹ, kémi sí ẹ̀sìn tèmi láyè títí ara mi. That is life. Ká dẹ̀ fèsì kan tó tó àti kan tó yẹ nílùú Nàìjíríà. Àti ìdìbò ń sìn, we are expecting something good from Tinubu. Ṣé bá a ṣe fẹ́ waste 6 years dànù lélẹ̀, another 4 years ó ti tún lọ nìyẹn díẹ̀. Before you know now, 1 year máa lọ. Ṣé ìjà yìí ló fẹ́? Níbo ni ìjà fẹ́ gbé wa dé? Níbo ni ká máa gbéra wa lọ sí ilé ẹjọ́ torí tọrọ tó necessary? Níbo ló fẹ́ gbé wa dé? Ìjọ ọ̀lẹ́ fẹ́ ṣe gbogbo eléyìí dà? Nǹkan tó wá ń dùn mí jù ni wípé tout ò gbé tout lọ sílé ẹjọ́ o. Yahoo boy ò gbé yahoo boy lọ sílé ẹjọ́ o. Àfáà ó ń gbé aláwo lọ sílé ẹjọ́. Pásítọ̀ ó ń gbé aláwo lọ sílé ẹjọ́. Aláwo ń gbé àfáà lọ sílé ẹjọ́. For what? Torí ti kíni? Lórí ìwé tí wọ́n kọ níbìkan tó wá gbélé yín lọ́wọ́. Ẹ̀yin tí ẹ ò bá kà á lẹ ò lè mọ àṣírí tó wà nínú ẹ̀. Àwa kà á, ó dẹ̀ yé wa. Ẹ lọ ka Bíbélì, ẹ ka Kòránì, ẹ ka odù Ifá. Gbogbo àwọn ìwé mẹ́ẹ̀ta yìí ń campaign fún ara wọn ní. Wọ́n ń campaign, olúkálùkù ń takò ara ẹ̀. They are not a one. Ẹ jọ, ẹ má balẹ̀ Yorùbá jẹ́, ẹ jẹ́ ká wà níṣọ̀kan. So onísìn àfa Alágbàjì, ọ̀rẹ́ mi nìyẹn. Ṣé Lágbàjì lórúkọ ẹ̀? Àfa Alágbàjì yẹn. So tèmi bá dé Ìlọrin nísìn, ṣé mi lè wá sùn sílé ẹni? Because I'm a Christian. So Lágbàjì, àfa òkúta gidi, ṣé tí bá dé Ìlọrin, ṣé mi lè wá sùn sílé yín ni wípé àfa o, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí pé jẹ́ mùsùlùmí, torí pé mo jẹ́ Kìrìsìtẹ́nì, ṣé mi lè wá sùn sílé yín ni? Ṣé tẹ bá wá sẹ́kọ̀ọ́, ṣé tẹ bá wá sọ́dọ̀ mi, ṣé máa lé yín ni? Ṣé torí ti wípé ẹ̀yin tí wá jẹ́ Kìrìsìtẹ́nì nísìn, tèmi tí wá jẹ́, èmi tí wá jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ̀yin tí wá jẹ́ mùsùlùmí ẹ̀ ń sìn, ó wá ṣẹlẹ̀ rí wípé tẹ bá wá rí mi sì kí wá máa sá fún yín, àbí kẹ́yìn bá wá sẹ́kọ̀ọ́ kí wá máa sá fún èmi? Irú ìgbésí ayé wo nìyẹn? Sí ẹ̀sìn nìyẹn sá? Wọ́n bá yé wa jẹ́, wọ́n get wa, wọ́n get wa pẹ̀lú ìwé yìí, ìwé yìí, wọ́n get wa, wọ́n get wa. Olúwa jọ̀ọ́, bá mi gbé ọmọ kan tí yẹ máa sí ipò president, tọ́rọ̀ mi máa yé.
Kó lè gba gbogbo Bíbélì tó wà lọ́wọ́ wọn àti Kòránì tó wà lọ́wọ́ yẹn, kó dáná sun gbogbo ẹ̀ dànù, kó cancel ẹ̀ nílẹ̀ Yorùbá. Ó ti báyé wa jẹ́. So kémi rí ọmọ Yorùbá ẹlẹgbẹ́ mi nísìn, kẹrù wa máa bà mí torí pé ó jẹ́ mùsùlùmí. Kí ọmọ Yorùbá ẹlẹgbẹ́ mi kó rí mi, kẹrù wa máa bà á torí pé mi jẹ́ Kìrìsìtẹ́nì, torí pé mo jẹ́ oníṣẹ̀ṣe. Is that life? Irú ẹ̀sìn wo lẹ ṣe? Ṣé ẹ̀sìn pààyàn pààyàn lẹ ṣe ni? Ṣé ẹ̀sìn hatred lẹ ń ṣe ni? Ṣé ẹ̀sìn ká máa yọ̀ sí ìbànújẹ́ ọmọlàkejì wa là ń ṣe ni? Ìwọ máa sùn tìyàwó ẹ̀ lálẹ́ yìí báyìí, ìwọ máa jẹun, wo dẹ̀ rán ọmọlàkejì ẹ lọ sẹ́wọ̀n lórí ọ̀rọ̀ tí ò ní mínì, inú ẹ̀ dẹ̀ máa máa dùn. Olúwa jọ̀ọ́ má jẹ́ kí, Olúwa jọ̀ọ́, gbogbo agbára tó bá fún mi láyé, jọ̀ọ́ má jẹ́ kí n fi pa ọmọlàkejì mi lẹ́kún. Wọ́n ní wọ́n bú ọba Sólómọ́nì. Ẹ jọ̀ọ́, ẹ bú mi dáadáa o. Ojú yín ni Yàyà Gàbàrí ti bọ́ ẹ̀ta níbí tó bú mi. Ó yẹ kí fọlọ́pàá gbé. Mo tún ṣàdúrà fún ni náà, àbí kì í sojú yín ni? I pray for her, I pray for him. So ó sọ pé kí má débi tí má dé ni? So sọ pé kí má lówó lọ́wọ́ ni? So sọ wípé kí má jẹ́ èèyàn ni? Ìwọ tó bá sọ pé wọn ò lè bú ẹ, o kì í ṣe èèyàn mọ́, o ti kú. Ọmọ ológo náà máa ń bú, ọmọ ológo náà máa ń sọ̀rọ̀ sí. Ẹ gbọ́ nǹkan tí Tinubu sọ ni: "I will not go to social media again. They abuse hell out of my body." Ṣé Tinubu ò lágbára àti rán gbogbo wọn lẹ́wọ̀n ni? Ẹ̀kọ́ wo lẹ fi kọ́ àwọn ènìyàn? Ẹ̀yin èèyàn wọ̀nyí, irú ẹ̀kọ́ wo la rí kọ́ lára yín? Ẹ̀kọ́ ká máa pa ọmọlàkejì wa lẹ́kún torí tọ̀rọ̀ tó ní láárí. Go and repent. Kẹ́ lọ bójútó nǹkan tó ní mínì ní Nàìjíríà. Mo ti ń lọ. Ẹ̀yin oníṣẹ̀ṣe tí ẹ fẹ́ òtítọ́, ẹ̀yin mùsùlùmí òdodo tí ẹ láìkì òtítọ́, tẹ gbé òtítọ́ lọ́wọ́, ẹ̀yin Kìrìsìtẹ́nì òdodo tẹ gbé òtítọ́ lọ́wọ́, títa ni Ọlọ́run bá lo ọjọ́ 3 níbi tó wà yẹn, ẹ̀yin ọmọ Yorùbá máa dẹrú àlejò. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀, whether you like it or not. Òtítọ́ ni kẹ́ máa jà fún, ẹ má jà fún irọ́ mọ́. Títa ni Ọlọ́run bá bú ẹnìkan nínú mùsùlùmí, àfáà mùsùlùmí, thousands of àfáà mùsùlùmí ti bú èèyàn kan ní Kìrìsìtẹ́nì, wọ́n ti bú èèyàn kan ní ìṣẹ̀ṣe. That one does not have meaning. Anybody can bú anybody. Gbogbo kan ló ní reason, gbogbo kan ló ní ìdí tó fi ń wáyé. I come again. Ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ fẹ́ òtítọ́, tẹ́ dẹ̀ wà nípò agbára ní Nàìjíríà, ẹ̀yin mùsùlùmí òdodo tí ẹ fẹ́ òtítọ́, tẹ́ dẹ̀ wà nípò agbára ní Nàìjíríà, ẹ̀yin oníṣẹ̀ṣe tí ẹ fẹ́ òtítọ́, tẹ́ dẹ̀ wà nípò agbára ní Nàìjíríà, títa ní Ọlọ́run bá lo ọjọ́ 3 níbẹ̀ yẹn, ẹ́ Yorùbá máa di ẹrú àwọn àlejò. Ẹ kọ déètì ní sílẹ̀, kẹ́ fi orúkọ mi síwájú ẹ̀ wípé ọba àgbáyé sọ bẹ́ẹ̀. Kò sí bí èèyàn ṣe fẹ́ rìn tí orí ò ní mì o. Kò sí ẹ̀dá tí ò kí ń ṣe àṣìṣe. Kò sí ẹ̀dá tí ò lè sọ ọ̀rọ̀ sọ. Ìdí nìyẹn tí kókó bá ṣẹlẹ̀, a máa máa correct ara wa. Bíbélì sọ pé ẹ jẹ́ ká máa gba ti ara wa rò. Kò sí ẹ̀dá tó wà láyé, ẹni tó lè arrest ènìyàn, tó lè bọ́ ń bẹ̀ nínú arrest yẹn, òun lẹni tó bá bú ènìyàn rí. Tó bá ti bú ènìyàn rí, tó bá arrest èèyàn torí pé èèyàn bú ẹ, tẹ́nìyàn ò bá lè arrest ẹ padà, bó jẹ́ 20 ọdún, wàá jìyà ẹ̀. Kò sí àṣegbé láyé, àṣepamọ́ lókun.
Ìwọ tí ò bá tí ì bú ènìyàn kankan rí látìgbà tó ti délé ayé ló lè arrest èèyàn torí pé èèyàn bú ẹ. Ṣùgbọ́n tó bá ti bú ènìyàn rí, tó bá arrest ènìyàn torí pé èèyàn bú ẹ, ìyà máa jẹ nìyẹn lóòótọ́ o. Ṣùgbọ́n Ọlọ́run fúnra ẹ̀ máa wá fìyà jẹ ìwọ. Torí pé nígbà tó ṣe, anybody ò fìyà jẹ. Ènìyàn wá ṣe fún ẹ, wá sọ pé torí pé o ti ní agbára kan, wá sọ pé o fẹ́ fìyà jẹ ènìyàn. Ah! Gbogbo ẹ̀ ló lérè o. Kò sí àṣegbé o, àṣepamọ́ ló kù. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má create ọ̀tẹ̀, ọ̀tá sí àárín ara yín. Ẹ jẹ́ ká gbára wa mọ́ra. Ẹ má jẹ́ kí ẹ̀sìn díjà fún wa mọ́. Ẹ jẹ́ kí oníṣẹ̀ṣe kó ṣe ìṣẹ̀ṣe ẹ̀. Ẹ jẹ́ kí oní mùsùlùmí kó ṣe mùsùlùmí ẹ̀. Ẹ jẹ́ kí oní Kìrìsìtẹ́nì kó ṣe Kìrìsìtẹ́nì ẹ̀ láyé ara ẹ̀. Ẹ má jẹ́ ká dí àlàáfíà ara wa lọ́wọ́ mọ́. Ẹ jẹ́ ká fi ara wa ní òṣùṣù ọwọ̀. Àìrìnpọ̀ ọmọ ejò ó máa ń kóyà jẹ ènìyàn ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ìgbé ayé tí àwọn bàbá wa ń gbé tó sọ wá di èrò ẹ̀yìn, ẹ jẹ́ ká lọ ṣe àtúnṣe sí i. Yorùbá ló ní gbogbo àgbáyé o. Tẹ́ ẹ bá ti gbọ́, kẹ́ lọ mọ̀. Àwa aládẹ rẹ̀ yìn jù, kí ló fà á? Ọ̀tẹ̀, tẹ̀bẹ̀lẹ̀kú, àwọn nǹkan tó ní láì táwọn máa rán mọ́. Ẹ jẹ́ ká jà, ẹ jẹ́ ká jà fún títọ́, ẹ jẹ́ ká jà fún ìfẹ́, ẹ jẹ́ ká jà fún ìlọsíwájú ọmọ Yorùbá àti fún gbogbo àgbáyé. Ẹ má yẹ ká sọra wa dọ̀tá. Kì í ṣe dandan kí n gba nǹkan tí ẹ gbàgbọ́ gbọ́. Kì í ṣe dandan kí ẹ gba nǹkan tí mo gbàgbọ́ gbọ́. Nǹkan tí mo gbàgbọ́, èmi ni mo gbàgbọ́. Nǹkan tí ẹ gbàgbọ́, ẹ̀yin lẹ gbàgbọ́. Ìgbàgbọ́ yín lè má papọ̀ mọ́ tèmi, but ìyẹn ò sọ pé ká má lè jókòó papọ̀, ká má lè ṣe fóònù yìí. Ìyẹn ò sọ wípé ká má lè jókòó papọ̀, ká má lè ro nǹkan tó máa jẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa kó dára. Mélòó ni ẹ̀yin ọmọ Yorùbá tẹ tó bára yín jà? Mélòó lẹ̀yin ọmọ Yorùbá tẹ ránra yín lẹ́wọ̀n? Mélòó lẹ̀yin ọmọ Yorùbá tẹ para yín? It don't make sense. Please, mo bẹ̀ yín ni. Àwọn correction tó bá yẹ kẹ́ ṣe nílùú Nàìjíríà, ẹ ṣe kó tó di ipò máa pẹ́ jù. Ẹ ṣe kó tó di ipò máa pẹ́ jù. Gbogbo ẹ̀yin agbófinró wa, ẹ má gbé ẹ̀sìn wọnú ìṣètò ìjọba o, ó máa bà nǹkan jẹ́. Ẹ jẹ́ kí ẹ̀sìn dúró lọ́tọ̀, kí ètò ìjọba kó dúró lọ́tọ̀. Ẹ má gbàbọ̀dì fún ìjọba o. Òtítọ́ agbófinró náà pé o. Kì í ṣe aba òfin jẹ́ o, kì í ṣe adá òfin rú o. Agbófinró, òfin tí àwọn ènìyàn ò mọ̀, kẹ́ sọ fún wọn pé báyìí lòfin wí, nǹkan báyìí lòfin sọ, nǹkan báyìí lòfin Nàìjíríà wí, nǹkan báyìí lòfin Nàìjíríà sọ. Ọlọ́run ràn wá lọ́wọ́, àní rí dààmú, àní rí pọ́njú o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, gbogbo wa la máa ṣoríire o. Àtẹ̀yin tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, àtẹ̀yin tẹ́ jẹ́ Mùsùlùmí, àtẹ̀yin tẹ́ jẹ́ ẹlẹ́sìn àbáláyé, ṣùgbọ́n gbogbo yín ẹ máa ṣe kíni? Ẹ máa jà fún òtítọ́. Tí Kìrìsìtẹ́nì bá ṣe nǹkan tó dáa, ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin babaláwo, ẹ parapọ̀ kẹ́ bá wí. Tí babaláwo bá ṣe nǹkan tí ò dáa, ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ parapọ̀ kẹ́ bá wí. Tí Mùsùlùmí bá ṣe nǹkan tó dáa, babaláwo, Kìrìsìtẹ́nì, Mùsùlùmí òdodo, ẹ parapọ̀ kẹ́ bá wí. Nǹkan tó lè mú lọ síwájú bá wa nìyẹn. Kò sí èrè nínú ká máa bára wa jà. Kò sí èrè kankan bẹ́ẹ̀. Please, oúnjẹ tó yẹ kí ìjọba fi bọ́ ènìyàn, ẹ jọ̀ọ́, ẹ má tó fi bọ́ Tani Olohun. Òun lé oúnjẹ sílé, ẹ jẹ́ kó padà sílé ẹ̀, kó pa èèyàn, kò dẹ̀ jalè. Gbogbo ẹ̀, àfi tá a bá fẹ́ máa tanra wa nìkan lókun. Every gbogbo wa la ń bú ara wa. Àfi tá a fẹ́ máa tanra wa, kò sẹ́ni body tó kì í bú ènìyàn. We are abusing ourselves. A dẹ̀ máa abuse ara wa lọ ni. Ẹni tó ara ọba ti gbà ìyà kò lè ṣàṣeyọrí. Tí ọba ìlú bá wà tó bá ti lè bínú jù, ó máa ṣubú. Bí olórí ìlú bá wà tó bá ti lè bínú jù, á ṣubú. Kò sí ẹ̀dá tó wà láyé. Tó bá sì wà láyé, o ò kọjá àdánwò, o ò kọjá ìbíbú, o ò kọjá discipline. Ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Ẹ jẹ́ kí ìfẹ́ kó jọba, ẹ jẹ́ kí òtítọ́ kó jọba nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà. Ẹ má ṣe ẹlẹ́yàmẹ̀yà, ẹ má ṣe ẹlẹ́sìnmẹ̀sìn, kò gbé wa débi kankan. Ẹ jẹ́ kí Kìrìsìtẹ́nì rí Mùsùlùmí kó rí wípé ọmọ ìyá òun lòun rí. Ẹ jẹ́ kí Mùsùlùmí rí aláwo kó rí pé ọmọ ìyá òun lòun rí. Ẹ má yẹ ká bà nǹkan jẹ́. Kìrìsìtẹ́nì lọ́jọ́ títí ẹ̀, Mùsùlùmí lọ́jọ́ títí ẹ̀, aláwo lọ́jọ́ títí ẹ̀. Orí ò lè ṣiṣẹ́ ojú, ojú ò lè ṣiṣẹ́ imú, imú ò lè ṣiṣẹ́ ẹnu. Ọmọ aláwo, ọmọ pásítọ̀ lè dákú kó jẹ́ pé aláwo ló máa jí.
Ọmọ àfáà lè dákú kó jẹ́ pé Christian ló máa gbàdúrà tó máa jí. Ọmọ aláwo lè dákú kó jẹ́ pé àfáà ló máa gbàdúrà fún tó máa jí. Ẹ má jẹ́ ká bára wa jà mọ́. Please, mo bẹ̀ yín ni. Àwọn ènìyàn gidi tó ń ṣe nǹkan gidigidi, tó ń ṣe nǹkan ribiribi láàárín ìlú, ẹ jẹ́ ká farawé wọn. Ẹ má jẹ́ ká farawé àwọn ọ̀bàyéjẹ́. Ẹ jẹ́ ká farawé àwọn tó ń tún nǹkan ṣe. Irúfẹ́ gbé Àgbàlá Gabriel, ẹ wo bó ṣe ń help àwọn èèyàn kiri. Ẹ̀yin náà ẹ ṣe, ẹ máa ṣe bẹ́ẹ̀. Gbogbo yín lẹ lé ènìyàn, gbogbo yín lẹ mọ àwọn ènìyàn sílùú òyìnbó. Ẹ̀yin náà ẹ gbó lọ́wọ́ kẹ́ fi help àwọn ènìyàn. Ká máa fẹ́ ọlọ́pàá gbéra wa kò help wa. Tá a bá fẹ́ fọlọ́pàá gbé èèyàn, ẹ jẹ́ ká fọlọ́pàá gbé olè, ẹ jẹ́ ká fọlọ́pàá gbé kidnapper, ẹ jẹ́ ká fọlọ́pàá gbé apànìyàn, ẹ jẹ́ ká fọlọ́pàá gbé àwọn tó ń rapes. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ká máa fọlọ́pàá gbéra wa is totally prohibited, man. Ọlọ́run ràn wá lọ́wọ́, àní rí dààmú. God bless you. My name again is Adelano Adekunle Solomon, aka Talofeku Baba one before, but now King Solomon for the whole universe. The only man that knows the secret of Oko and Obos, the only man that can talk truth to anybody and nothing will happen. If anything happen, anything will spoil, anything spoil, there will not be solution. Your fourth generation will suffer for it. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gbàgbé, títa lọ́lọ́run bá lọ ọjọ́ 3 níbẹ̀ yẹn, tí ẹ bá gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé, Yorùbá máa di ẹrú àlejò. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Bye for now.